Kí ẹ̀yin mọ̀lẹ́bí.
Mọ́gàjì àánú.
Gbogbo yín mo kí o, mi ò lólódì kankan.
Kára ó lè bàbá mọ́gàjì.
Àdúpẹ́, ara wọ́ máa le.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ.
Kò ní lè ranù tára kú apá máa le.
Àmì o.
Àmì o.
Ara wọ́ máa le, kò ní ṣòro.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ lẹ́.
Ó bàbá.
Ayin bàbá akẹ́kàkà.
Bàbá mọ́gàjì.
Ọkọ ọmọ wa tó wá fi tọmẹjọ ìyàwó rẹ̀ wá, tí mo ní kẹ́ pé ọmọ wa tó jẹ́ ìyàwó rẹ̀ wípé kó wá bá mi lónìí, n ta wá sí lónìí nù. Inú mi dẹ̀dùn pé yìí ti wà ń jókòó.
Bẹ́ẹ̀ni.
Chief Mrs náà wà ń jókòó.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀pọ̀ dandan ká pé gbogbo ayé lé wọn lórí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kò tí ẹ ju nǹkan tá a lè yanjú pẹ̀lú.
Tá a lè yanjú láàrin ara wa. Ẹ pè é wọlé fún mi. Bó o ní?
Káró lè bàbá o.
Ẹ lẹ́, ara wa ọ̀ máa le.
Àmì o, ẹ ra sà.
Àdúpẹ́.
Yes sà. Mo kí gbogbo ẹ̀yin.
Ọ pẹ̀lẹ́, bò ní káàbọ̀.
Àwa náà.
Ẹ jàre.
Ilé ńkọ́?
Ẹ kújọ́ mẹ́ta o.
Ọjọ́ mẹ́ta ni.
Àgbúlé yìí ò ní bàjẹ́.
Àmín.
Ẹ dẹ̀ ẹ sì kú ọ̀rọ̀ èèyàn. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Kọ́lọ́hún ó forí jì wọ́n.
Àmì òjé.
Àmì.
Ẹ lẹ́.
Òjé.
Ọlọ́run ó forí jì wọ́n.
Àmì.
Ọlọ́run ó tún forí jì wọ́n.
Àmì o, ẹ ṣeun, ẹ ṣeun mọ́gàjì.
Ayin Láìdé.
Mo ń já yín bàbá.
Ṣé nǹkan wà ń sí ọ ni?
Bíi ti báwo?
Òmu tí yóò ní.
Mọ́gàjì.
Àbẹ́ ìwà gbà mí ni.
Ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ má bínú sí mi.
Bínú báwo? Ayin dákun, ayin àwọn èso ọmọ ẹlẹ́sẹ̀ kan ládẹ̀já. Ayin ẹ gbọ́ kí la rírí ẹsẹ̀ tàtàtà ẹsẹ̀ kú èèyàn rí ọ̀sọ̀nù kí wàá là rírí láyé.
Àbí.
Wọ́n fẹ́ yàwó lé ọ, wọ́n fẹ́ yàwó lé ọ, ta ìfẹ́ yàwó lé ọ lówú ìwà pọ̀ lọ́wọ́ ń bá ọmọbìnrin yẹn sọ̀rọ̀ gún láti ìgbà tó ti dẹ́sẹ̀ wọnú ilé yín ni wàhálà ti dé. Ṣé wọ́n nìkan ni?
Mọ́gàjì, sẹ́yìn ò rí pé mo ti rù ni?
Ah!
Sẹ́yìn ò rí pé mo rù ni? Ẹ̀yin náà wò mí.
Ah!
Ọmọbìnrin wa fìyà jẹ mí ni. Ẹ̀yin náà wò, ewu tí mo kù. Ṣé bí mo ṣe rí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ẹ máa gbọ́ mi o.
Ó wọlé báyìí ló
Dákun, gbé gbogbo ẹnu pẹ́tẹ́pẹ́tẹ́ rẹ dànù fún mi.
Wọlé ló da lérú.
Ayin, ọkọ rẹ̀ ń rojọ́ fún mi. Ọmọkùnrin sì sun ẹkún. Abẹ́ ìwà gbà mí.
Ìyẹn tún lágbára.
Láìdé.
Jẹ́ yín bàbá.
Wọ́n fẹ́ ìyàwó léwọ ẹtí wá fẹ́ lé ọ, ọ̀ wá ń ro kúrò.
Téèyàn máa ro kúrò yẹn ni.
Ah ah.
Ọwọ́ ń ro kúrò, gbogbo ìwà tó ń bá a wù bíi kó kú bíi kó kú ni.
Ah ah.
Ẹ gbọ́ mi ná.
Ìyẹn pọ̀ o.
Sáwàká bí wọ̀ ni? Ṣé ìyá rẹ̀ ò lórogún ni àbí wọ́n náà lọ́bà kan? Wọ́n wá fẹ́ yàwó lé ọ lọ́ọ̀dẹ̀ ọkọ yín kan náà. Ìyàwó rẹ̀ bó ṣe dénú ilé, ọ wà nú oyún báyìí. Ìwọ wá lọ orí social media, ọlọ́gbé sórí TikTok, ó gbé sórí Facebook, ó wá lọ gbé fọ́tò ìyàwó rẹ̀ sí i, ó wá ń pé rest in peace. Ó wá gbórin tí a ò fẹ́ kó o lọ, a ò fẹ́ kó o lọ. Ah, ah. Ọkọ rẹ̀ ní ìpè oríṣiríṣi níwọ̀n wá sọ́dọ̀ òun pé ẹ mọ̀ kú ọrùn èèyàn ìyáálé yín ni ló já mọ̀.
Kàyéfì ńlá.
Hán? Ìyáálé yín ló já mọ̀ pé ìyàwó yín kékeré ti kú.
Ah ah.
Ìyáálé yín ló já mọ̀ pé ìyàwó yín kékeré ṣaláìsí.
Kí ló dé?
Láìsí tí kú.
Láì tí tíyùn ò sì kú títí ń bẹ láàyè.
Ṣé wọ́n máa ń fi kúrò yàn ni?
Hán? Ọmọkùnrin wá ní àwọn èèyàn ìyàwó òun, wọn láwọn ń lọ kóòtù.
Ẹ dẹ́kun, sí ọmọ ti wá yìí Láìdé sọmọ ìtumọ̀ tó ṣe ọlọgbé ẹjọ́ bí ọkọ kan náà, ó wá lọ gbé fọ́tò ìyàwó rẹ̀, ó wá lọ gbé orí TikTok, ó gbé orí Facebook, ó gbé sórí gbogbo bí wọ́n ń gbé sí ń pé rest in peace, a ò fẹ́ kó o lọ, a ò fẹ́ kó o lọ.
Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín.
Àbí?
Ó ti dàbí ọ̀ràn báyìí, ó ti ṣẹlẹ̀ báyìí.
Ẹrù tí ẹ bá.
Ó yàtọ̀ fún mi, kí ni ìdí tó fi ṣe bẹ́ẹ̀ gan káwọn mọ̀lẹ́bí ọwọ́ abọ́ sí i?
Ẹ bóyá kẹ́ kọ́kọ́ gbọ́ tẹnu tèmi náà.
Mo fẹ́ tètè fẹ́ gbọ́ tẹnu rẹ báyìí, mo tètè fẹ́ gbọ́ tẹnu ẹ̀.
Ẹ kú pàdé.
Àmàdúpẹ́ lẹ́nu pẹ́tẹpẹ́tẹ.
Ṣe rí àìwò ọkọ mi kò fi ìyà jẹ mí ni. Ṣe rí gbà tọmọbìnrin ti dé, ẹ̀yin lè wò mí bí mo ṣe rí. Ọkọ mi ò wá rí tèmi rò mọ́. Oní ògbé wájú mọ́tò, oní ògbé lọ gbogbo owó tí ń jayé, oní ògbé lọ gbogbo rẹ̀. Bí bá ti wá béèrè nǹkan yóò ní kébi ó dúró lásìkò tèmi o. Mo wá wò wípé hà Jésù wáyé fẹ́rẹ̀ eléyìí ní ọ̀wà mọ́ jayé ayé fọ́rìn tó yẹ kémi ó jẹ. Mo wá wò wípé kàràn kí eku mọ̀ jẹ sèse yóò fi ṣàwádà lóní bí wọ́n ṣe lè kú òlé. Mo wá wò pé kí n lọ rè gbé sórí kíní kí n mọ̀ sọ wípé ó ti kú, káwọn èèyàn lè tẹ̀ bá ṣe kí wọ́n bá lè dànù.
Ẹ̀yin mọ̀lẹ́bí.
Tó a kí yín bàbá Mọ́gàjí.
Ọ̀rọ̀ lẹ́mọ̀ gbọ́ lẹ́nu afọ́fúngbẹ́mu, ọ̀rọ̀ lẹ́mọ̀ gbọ́ lẹ́nu akúmọ̀mọ́júdì, ọ̀rọ̀ lẹ́mọ̀ gbọ́ lẹ́nu ìyálé tí ò ní tìjú, ìyálé tí ò lọ́pọlọ, ọmọ tí ò ní làákàyè. Wọ́n ní bàbá tiẹ̀ ń jà
Bí ti ká kú kọ́ o, bí ti ká kú kọ́ o.
Kí ni wọ́n lè dá? Ọwọ́ àrùn kúrò èèyàn ẹgbẹ́ rẹ tọ́lọ̀ ń dá tó ò lè dé ìsìn. Ẹ sọ̀rọ̀ lé lórí.
Bàbá Mọ́gàjí kárọ̀ ó lé o.
Ara wọ́n máa le. Inú tiẹ̀ ń bí mi.
Ẹ má jẹ̀nu bí yín bàbá Mọ́gàjí.
Ó tó kínú bí yín ibẹ̀, má bínú.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ kò tí ì ṣẹlẹ̀ rí kí àwọn ọmọ kankan nu fámìlì wa yìí kò wúrò wà bẹ́ẹ̀ rí. Ẹ ṣùgbọ́n ńgbà tí.
Ṣé èèyàn máa ń rí mi lára ara rẹ̀ kó pè lẹ́rẹ̀ ni?
Ẹ bàbá Mọ́gàjí, ìgbà tágboolé bá ti ń di títóbi, oríṣiríṣi ìwọ̀ ọwọ́ àti oríṣiríṣi ìwà òun náà ni ó máa jẹ́.
Àbẹ́rẹ́ rí pọ́ máa lè lélẹ́yìí.
Bàbá Mọ́gàjí, ẹ má bínú. Ẹ mọ̀ pé bàbá sọ pé báyìí làwa ń wù ń lé wa, ìyá wọn tó bí wọn ẹbí bákan náà ni ẹ ṣe ń wù lé tiwọn.
Ọmọ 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 jọ ni kò mọ̀ mú wẹ̀ ni o.
Ẹsẹ̀ eégún dáńdọ́ dàpọ̀ mọ́ téèyàn kárò lè bàbá Mọ́gàjí lẹ́ẹ̀kan sí.
Ara wọ́n máa lè jẹ.
Ẹ mo kí Chief Mrs.
Mo ń jẹ́ akẹ́kọ̀ọ́ akó ọ̀rọ̀.
Ìyáálé.
Láìdé.
Mo ní pé bẹ́ẹ̀ ni kórè rẹ̀ tún lè wù.
Tọ̀.
Ìgbà ìwọ kọ́lọ́kọ́ jẹ́ ni àkọ́kọ́ tí wọ́n kọ́ fẹ́ obìnrin lè. Kí wàá ló dé tí gbogbo orun ara tiẹ̀ tó fi ń dìde gàngàn fowú, tó fi ní sùúrù àti ìpamọ́ra? O ti ẹ̀ ronú pé àwọn ìwọ owó tó wà lára rẹ̀ gangan gan, ìwọ gangan gan, òun sọ pé òru òru òru.
Bọ̀dá mi, bọ̀dá mi akékaka, Ẹ mọ́ bínú sí ẹ rí.
ó mọ̀ wípé kí ni.
Mo sọ fọ́kọ mi, mo ní bí ó bá tiẹ̀ fẹ́ yàwó lé mi kójú ó tó bíi ọdún 15 sísìn, kò tiẹ̀ wá gbọ́ tèmi, ó wá lọ fẹ́ yàwó só tí ìyẹ kó fẹ́ yàwó ni ìyìn tí Ìjáyé kankan o. Mọ́tò tààrà olóòótọ́ ra tèmi fún mi, ṣé mo tí Ìjáyé ni? Mo tí Ìjáyé ni.
Tó bá jẹ́ pé òun wù ú re bó ṣe yẹ kó bí òun wù lọ́ọ̀dẹ ọkọ, ọkọ rẹ̀ ò ní fẹ́ bí ilé pépépé àti pópópó rẹ̀ iná gan, ṣé kò pọ̀ jù?
Ó tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá worú yín lọ́ọ̀dẹ ọkọ, bọ́kọ bá sọ ọ̀kan ẹ̀ sọ 15 ẹ́ ibi kò sì sí ńgbà tí ọkọ bá mú mọ́ra mú mọ́ra mú mọ́ra, ńgbò nígbò náà ni mọ́ńdàlà ò ní dọ̀là ẹ́ ibi kan pépé kò sí àmúmọ́ra, kò sí kankan fúnra bẹ́ẹ̀ bá pe ọkọ rẹ pé kó jókòó ní ìsìn kọ́ mọ kí ó máa sọ tẹnu ẹ̀, yóò sọ ilé òkun, òun náà ló sì ti ń ṣe lójú wa yìí ẹ́ tó yẹ pé kò sí àmúramọ́ra kankan. Ẹjọ́ ọkọ wọn náà tó ọlọ́kọ ẹ ra mọ́tò fún ọ, ìtọ́kọ ẹ bá fẹ́ràn rẹ débi pọ́ ra mọ́tò fún ọ, ṣé yóò tún máa wáyàwó mi káàkiri? Mo mọ̀ pé yóò ní àwọn oríṣiríṣi ọ̀nà tó ti ń fi abẹ́rẹ́ gún ọkọ ẹ la, tó ti fi ń gún la tí ò lè mú mọ́ra mọ́ kó tó di pọ́ fẹ́yàwó mi lé ọ. Irú yín lọ́yẹ́ pé bí aráalé ọkọ yín bá wá tójú obìnrin, ẹ ti ní fẹ́ ni, ẹ lè dá mi gbóná lùlá, ẹ lè dá mi ata lùlá.
Kò sáwọn mọ́ra kankan bí ti wulẹ̀ ọmọ bábúrò ọkọ wa tọ́wájú obìnrin tẹ̀ bá ti mọ́, kò sí tẹ́lẹ̀ dalé la. Irú yín sì rè ẹ̀ máa pa business ọkọ gan ni, torí pé gbogbo àwọn tó ẹni kékeré bá ti jóbìn pẹ́rẹ́ tó ti rìn mọ́kọ yín, ó ti dáràn. Kí ló ń gbé tó ń gbìn? Ṣé wọ́n lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ fẹ́ mi ilé ni? Ó tún wá rí nǹkan kan míì ṣe mọ́ pé bóyá ìyàwó ìyẹ obìnrin yóò ṣe o ọ̀fọ̀jọ́ ẹ̀sùn. The next thing ni pé ọ̀fẹ́ bá lórúkọ jẹ́. The next thing ni pé òun gbèrò kú sí ẹ ti ń gbèrò kú sí yàn, òun náà ń gbèrò kú síra rẹ̀ ẹ́. So o tún sọ ní àárín àwọn èèyàn ní jẹ́jẹ́, o tún gbé lọ sórí gbogbo ìtàkùn àgbáyé ipò ti kú ẹni tí ò tí ì kú. Kí ló dé tí làákàrè rẹ tí ò ṣiṣẹ́ rárá? Lójú ẹni sọ ti ṣe nǹkan tó dáa, òun gàjìká, ó múra kankan kan ẹ́, tó sì jẹ́ pé gbogbo ohun tó ń wí nísìnyí, èyí ó ti rí i pé làákàrè rẹ kò jinlẹ̀ tó. Béèyàn bá wọ́n tẹ̀ wá sí ọ̀ sórí pé kọ́ wa máa rorúkọ ikú, kọ́ máa ro kàn sóun ló kù ẹ́, sóun ló kù. Ọwọ́ àwa wí tán ní ìsọ wọn, ọwọ́ à ń sunkún sunkún, òun pò ru oru oru, kò síbò ṣe ní irú ń pọ̀jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló kó léyà, ọ̀rọ̀ ìyàwó rẹ ló kó léyà, ò mójútó ara tiẹ̀ mọ́. Eléyìí tó túmọ̀ sí pé láti gba ìyàwó ti dé àti gbà yẹn kò ní tó yẹ kó mójútó nú ilé gan ò mójútó mọ́. Gbogbo ọ̀nà bó ṣe bàtì ìyàwó, ta ló mọ lé àwọn ológun tó ti mú ọkọ ìyàwó ẹ̀ gan dé? Ta ló mọ ibi tó ti rìn dé lórí ẹ̀? Ọjọ́ sọ̀rọ̀ rẹ káwọn ṣẹ́ tó ń ṣe, tó bá yẹ pé ẹni tó ní àdàbí lára ni, kó mọ̀ padà sórí rẹ, kó mọ̀ para rẹ lọ́jọ́ àìpé, torí màmá tó ń gbé tó ń gbin. Ọkọ fi gbogbo nǹkan rọ̀ lọ́rùn, ó ra mọ́tò fọ́ra gbogbo ẹ̀, ètì ìyàwó ló ń lé káàkiri. Ní tí mo sì fẹ́ kó yọ ni pé ẹni tọ́lọ́run máa ti kọ́ pé yóò níyàwó méjì, kò sí bó ṣe lè rìn, yóò fẹ́ méjì náà. Kódà tó yẹ pé mẹ́ta gan ni yóò tún fẹ́ mi ilé ọ.
Oníyàwó méjì ò ní fẹ́ kàn, oní méjì mẹ́ta ò ní fẹ́ méjì.
Ṣé
Bóyá pé bí ọba tó fẹ́ sí, ṣé n tó ṣe ní òmù dúró.
Kò yé mi tó, ṣé wọ́n lọ́lọ́run rẹ̀ tó dáa ni? Àwa wí tó wà ń gbọ́n gbónú jẹjẹjẹjẹjẹ bí ẹnu abẹ́bẹ́ bí ẹnu ajá tá a kà ọ sọ́ra rẹ̀ ẹ́. Bàbá wọn kà jẹjẹ ń dákẹ́ ń bí iná kí Chief Mrs ó sọ̀rọ̀ lé.
Kára ó lè bàbá.
Ara wọ́n máa le.
Akíkaka, ẹ kú ọ̀rọ̀.
Ó jàre.
Ẹ ní sọ́tán. Mọ́gàjí.
Wọ́n máa ń dáhùn.
Èmi kọ́ ẹ kú àtúntò. Èmi kọ́ fẹ́ bi ẹ Láìdé láwọn ìbéèrè kan ni. Àwọn Yorùbá máa ní wípé asunkún rojọ́ obìnrin Ilé ló máa ń tú.
lé ní tù.
Kí ló tì wí, kí ló bọ̀ sí wọ́n ní kó rojọ́, igbe ló mú sẹ́nu. Mo fẹ́ bi ẹni, ṣo sure pé o mature enough láti lọ into marriage in the first instance? So o fi pé o ti, because kì í ṣe ọjọ́ orí o, kì í ṣe ọjọ́ orí rárá. Téèyàn bá tí mature physically, mentally, emotionally, kó wà stable, mi ò rò pé ó yẹ kẹ́niyẹn wọnú ìgbéyàwó. Tó yẹ pé o mature ni, bó ṣe yẹ kó o gbọ́n tó ní àtinú àtẹ̀yìn, mi ò rò pé ó yẹ kó wọ irú ìwà tó wù yìí. Ìbéèrè mi ni pé tó bá jẹ́ pé obìnrin ìyàwó ẹ̀ yẹn tí wọ́n gbé lọ tó fi tó rokúrò yẹn, tó bá jẹ́ pé àbúrò ẹ̀, ṣé o lè gbàdúrà kéèyàn kan ṣe irú ẹ̀ fún?
Tó nǹkan lè gbà kan ṣe fúnra
Ṣé wọ́n kò lè gbàdúrà kan ṣe irú ẹ̀ fún? Ṣé o dàárò ṣá? Because ìdá olójú méjì ni o. Bó bá ṣe ibi tó nà sí, ó kọjú padà sí ìwọ náà. Ṣé wọ́n lè gbàdúrà kan fi ikú rò ẹ́? And ṣé o mọ̀ túmọ̀ social media ṣá? Social media, tó bá sí lásán, tó bá sí, tó bá rẹ́pọ̀ bóyá o ṣe mistake pé o sí ipò kò fẹ́ delete ẹ̀, several people, because it cut across the whole globe o, the whole world ni o, several people wọ́n ti screenshot, wọ́n ti mú, wọ́n ti record ẹ̀. Ẹni ẹlẹ́ni tí ara òro, orí òfò, ẹ̀dọ̀ òdùn, ó wá gbé sórí social media pé a ò fẹ́ kó o lọ. Ó bó ló sọ fún ẹ pé òun lọ.
Ó tún wá jẹ́ àbóyún àbóyún mọ̀sùn mọ́mọ́jọ́.
O ò tí ì mọ̀ ọlọ́run o, because just like ọtí mọ́gàjì sọ yẹn pé àwọn family yẹn tó bá bẹ́ẹ̀ gbé, ọ̀pọ̀lọpọ̀ mọ́gàjì ń sìn lọ́bẹ̀ tẹ̀ mọ́lẹ̀, tó bá bẹ́ẹ̀ gbé, ìbẹ̀rẹ̀ ìjà la máa ń mọ̀, èèyàn kan kì í mọ òpin ẹ̀. Òòrò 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 ire mọ́, òòrò ò gbàdúrà fún olóńro ikú rò.
Ẹ gbọ́ ti tèmi jẹ́.
Títí ẹ wo ló ń gbọ́?
Tèmi ló yẹ ká ẹ gbọ́.
Tí ẹ wo ló ń gbọ́? Ok, ìwọ fún ẹ ló fẹnu ara ẹ lọ́jọ́ báyìí sí tó fẹnu jẹ̀bi.
Wọlé tí
Ó ní ṣé ìwọ ò níṣẹ́ lọ́wọ́ ni tó fi jẹ́ pé tóbìnrin olóbìnrin ló máa ríro? Tó bá níṣẹ́ lọ́wọ́ tó kátó, ò ní ro bí ọkùnrin kankan wojú àbí kò wojú ẹ. Ó tún wá ní pé kí ni olóòrò ra mọ́tò fún ẹ, olójú kòkòrò ní ẹ̀dẹ̀.
Kò ní tẹ́lọ́rùn.
Ó ra mọ́tò fún ẹ pé kò lè bá fóun ní ìsinmi ni, kí ìwọ náà lè tẹ̀síwájú. Ẹni ìwé tó bá fẹ́ lọ wá ń ṣe obìnrin tó ń fi mọ́tò ń gbé kiri, wọ́n fi mọ́tò òórùn ó tí ì rù, ṣó tí ì kọ egungun ni? Aláìlójútì, aláìlérò, ará Galatia, kí lè à ń wí tó à ń wíru òun wíru kọ́ wo ṣe rù? Ṣé ò níṣẹ́ tíṣẹ́ bá ká ẹ lára?
Ẹ tó wò pé ó fẹ́ pa mílíọ̀n, ó fẹ́ jèrè 1 million, àbí èèyàn ó gba ọ́dà tó ń lé bó ṣe máa rántí pákó nìkan gbóbìnrin kan kiri. Ah, tó yẹ kó fìyà jẹ is a different thing. Ká ní kò tọ́jú ẹ is a different thing. Ká ní kò wo ibi tó wà, kò tọ́jú àwọn ọmọ ẹ, ẹ̀hẹ́n, a lè dojú ìjà kọ́ bẹ́ẹ̀. Eléyìí sì ìwọ fọ ẹ kó ra mọ́tò fẹ́ akẹ́kọ̀ọ́ yìí ló ń ta mọ́tò.
Ah,
Mọ́tò ó kéré kò kéré.
Mọ́tò ti tó wá Bẹ́ẹ̀ni.
Answer millions now. So what are you talking about? Kọ́kọ́ ní tó ra mọ́tò fún ẹ, ó fún ẹ nífọ̀kànbalẹ̀ orí tó ń gbé kí ni? Ah, in fact, mọ́gàjì, ẹ ṣàjẹ́ ń dalẹ̀.
Ẹ̀yin mọ̀lẹ́bí.
Bàbá Mọ́gàjì.
Ìgbésẹ̀ wo ni a gbé báyìí?
Bàbá Mọ́gàjì.
Ẹni ọ̀sán bímọ ọ̀ràn ní ìpàn.
Ibi tí
Ẹ ló ti mú, ẹ ló ti gbé ìyàwó rẹ̀ sórí social media, ó ló ti kú. Ó wá lọ gbé ìyàwó rẹ̀ wá kọ "rest in peace", wá gbé fọ́tò rẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yà ò fẹ́ kó lọ, a ò fẹ́ kó wá post ẹ̀ sórí social media, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ lórí WhatsApp, ó gbé sórí Facebook. Ah!
Mọ́gàjì, ó ti kọjá, ó kọjá ìyẹn gan, ó ti dé peak, ó kọjá ìyẹn.
Ẹ rí pé eléyìí, kọ́lọ̀ wọn mọ̀ jẹ́ kọ́ mọ̀ wọ́n sọ láyọ̀ ni.
Àmì o, àmì.
Ó ti rú re, kọ́lọ̀ wọn jẹ́ ọ̀sọ̀ rẹ̀.
Àmì. Ọ̀rọ̀ tó wà lọ́rùn ẹ̀ báyìí kò tí ì mọ̀ túmọ̀ ẹ̀.
Ah! Bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ nísìn, sẹ́ẹ̀rù páwọn èèyàn gbà sí wa lẹ́nu.
Ah.
Wọ́n mú Láìdé, wọ́n mú dé police station. Tí wọ́n bá gbé lọ kóòtù, wọ́n ní kó ṣèwé pé nǹkan kan ò gbọ́dọ̀ sọ
Wọ́n ti fi kọ́ lọ́rùn báyìí. Lọ́kọ̀ gbọ́dọ̀ sọ, wọ́n ti fún náà, wọ́n ti gbé kọ́ lọ́rùn náà, ó máa sound undertaking bó ṣe wáyé.
Ǹjẹ́ ẹ dákun, ǹjẹ́ yìí kí ìràn lọ báyìí?
Ah, bàbá Mọ́gàjì.
Àánú Mọ́gàjì, ah.
Ǹjẹ́ àbí ǹjẹ́ yìí kí ìràn lọ báyìí?
Ẹ̀yin náà
Ká má fojú ọlá gbolẹ̀.
Bàbá Mọ́gàjì, ẹ̀yin náà lẹ ní iṣẹ́ kínní kan ò ṣe é fi rán mọ́.
No. Bẹ́ẹ̀ ni.
Tèmi tí ẹ̀kọ́ rò ní pé bàbá Mọ́gàjì, ibi tẹ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣẹ́ ò ní pé ọkọ rẹ̀ ẹ kọ́kọ́ pètè tí ẹ bẹ́ẹ̀ tí ọkọ ọkàn àti ẹ kọ́kọ́ yọná lẹ́yìn ìgbà, torí pé táyà bá ti bẹ́ẹ̀, òun náà níṣẹ́ tí ó bá wá ṣe lọ́dọ̀ àwọn fámìlì ìyàwó kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá yẹ pé òun náà sì tún ń bínú, bẹ́ẹ̀ bá ṣe ń bẹ àwọn fámìlì ìyàwó kékeré, òun náà tún máa rúná sí.
Ẹ máa gbọ́ ní tó jẹ́ kí n pé kẹwàá ń bi ọ̀rọ̀ inú, mo fẹ́ fa iṣẹ́ lè yín lọ, kẹ́ ẹ gbé lẹ́yìn lọ lé àwọn ìyàwó kékeré ń kẹ́ ẹ lọ rèé rawọ́ rasẹ̀ sí ẹ, kẹ́ mọ̀ náà lọ ẹnu pẹ̀lẹ́nu rẹ̀ kúngbókúngbó yìí.
Mọ́gàjì, kò sí bí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o, and bó ṣe wétì tó, bó ṣe ní kìmí tó, òun náà ni ó ṣe kan dandan pé Mọ́gàjì ló gbọ́dọ̀ kọ́kọ́ ṣáájú.
Bàbá Mọ́gàjì, tó bá tẹ̀ jẹ́ pé káwọ́ tẹ̀lé yín ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ tẹ́ bá rán wa lọ pé ká lọ, ṣe mọ̀ pé wọ́n kàn máa fojú pé kíní kan wá, ṣùgbọ́n wọn ò lè ríru yín wájú káwọ́ tẹ̀lé yín.
Bẹ́ẹ̀ ni, because wọ́n wá ṣe Bẹ́ẹ̀ ni, àwa kàn máa fún yín ní moral support ni.
Bóun ni tí wọ́n ṣe jẹ́ tí wọ́n wà ní pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, àwọn ò ní gbọ́.
Ọ̀rọ̀ yẹn wà ó lágbára, ó lágbára.
Ọlọ́run sì ṣe Mọ́gàjì ilé tiwọn náà, ẹ̀ tó jọ ń ṣèpàdé onímọ̀gàjì ilé ni wọ́n tún máa fi ọ̀wọ̀ yẹn, wọ́n máa fi wọ̀ wá.
Yín.
Ẹ máa ń tọ́sẹ̀lẹ̀.
Yes sir.
Ọmọ sòsì ni lẹ́nu tán.
Ó tún wá buyọ̀.
Ọmọ buyọ̀ sí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń gbàmọ̀ràn.
Ọ̀dà.
Ó dà.
Ọgbọ́n ọlọ́gbọ́n ni.
lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí mi náà.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n ọlọ́gbọ́n ni ìjà pàgbà àwọn àgbàlagbà ló mú.
Kí ń jẹ́ wèrè.
Kọ́mọ jẹ́nu ilé wa yìí nìkan la ti ń da tá a ti ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí sọ Mọ́gàjì.
Àwọn kan tún lè rọ́nà àbáyọ fún wa.
Bẹ́ẹ̀ ni, tá bá fi
Ẹ̀yin ìdílé mi, ẹ̀yin náà dá sí i. Ntọ́mọ wa kó wa ọwọ́ jọbọjọbọ, bọ́mọ èké bá peku yóò dàjẹ́, bọ́bá pẹja yóò dàjẹ́, ìjọba pọ̀ràn gidigba yóò gbé wá bá bàbá àtìyá rẹ̀ lẹ́yìn ló gbé wá bá wa yìí.
Ó ti rẹ̀ òun náà báyìí.
Ó ti rẹ̀ já rẹ̀.
Ọwọ́ torí owú pé ọkọ rẹ̀ fẹ́yàwó lé ọ, ọwọ́ àlọ́ rẹ̀ gbé fọ́tò ìyàwó sórí social media, ọwọ́ ń kọ "rest in peace" sí.
Ah, ó burú jáì.
A ò fẹ́ kó o lọ lọ́bọ̀.
Ṣé ó dágbére fún ẹ?
Ìyàwó tó lóyún nú gẹ̀rúgẹ̀rú, ọwọ́ post fọ́tò rẹ̀ pàfẹ́ kó lọ.
Kóbìnrin wà ní oyún lásán gan-an.
Kọ́rọ̀ rẹ̀
Owó Ọlọ́run ni.
Ẹ jẹ́ ń gba ìpè 09160001017 àti 09160011017. Hey, hello.
Báwo lè mọ́gàjì?
Ara gbogbo wa màmá lé, ara gbogbo wa màmá lé o.
Ká o.
Yes, sir.
Àti everybody náà ń bẹ̀rù.
Naam.
Wọ́n ní bọ́mọdé pẹ̀kú tó bá dàjẹ́, bọ́mọdé pẹja tó bá dàjẹ́, tó bá pọ̀rọ̀ gidi gba gbé bá bàbá rẹ̀ o. Ọlọ́run mọ̀ mọ̀ ṣe kábẹ́lẹ́jà yan. Mọ́gàjí o.
Nàmú nàmú.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ní sẹ́yìn àìfihàn mi ké o. Ẹ̀yin lẹ́ tètè lọ bá wa mójútó. Tẹ́ ẹ̀ bá wa tètè bá wa mójútó, ọlọ́mọdé pàṣẹ ọmọ yín ẹ̀ lábolongo. Níbi a bá ń jà bíbí ti ká kúkọ́.
Àbí.
Ọkọ tí a wá fẹ́ yàwó léèyàn, ọlọ́mọdé àwọn tọrọ yọ̀ bá wí kí wọ́n mọ̀ gbọ́rọ̀ gidi tẹ́ ẹ̀ mọ̀ gbé wá lálẹ́ yìí.
Àbí.
Ọkọ tí a fẹ́ yàwó léèyàn tọ́lá àwọn kan rú tẹ̀sán, àwọn kan ń gbìyànjú ẹ̀ lọ bẹ́mi ti ń bá yín sọ̀rọ̀ yìí. Tí wọ́n torí kọ́kọ́ fẹ́ fẹ́ yàwó lé wọn tí wọ́n sì fẹ́ bu ọkọ ìyàwó tọkọ fẹ́ lé wọn jẹ́. Kọ́lọ̀ já wọn tọrọ ìtaba kọ́lọ̀ mọ̀jẹ́ wọn gbọ́ o. Ẹgbẹ́ ètò ilé àtọ̀nà yóò ní dàrú. Olúwaṣẹ́gun Afọlábí látọ̀mí àdìo alágbẹ̀dẹ.
Ẹ ṣeun.
Ọgbọ́n lẹ̀ ń kọ́ wa o.
Ẹ ṣeun, ẹ jẹ́ n tó gbà pè mí, ẹ jẹ́ n gbà pé hello.
Ẹ̀lú kálẹ́.
Kálẹ́ o.
Ẹ kú ètò.
Àwárí.
Ẹbí wo ní bàjẹ́.
Àmín.
Èyí, ọmọ yìí yẹ kọ́ lẹ́kọ̀ọ́kọ̀ gbẹ̀kọ́ o. Ṣé tí ó fi wá ń jogún nù? Ó tó wà ní oyún. Èyí, mọ̀mọ́ ni ó ti fọ̀ràn mọ́ra ẹ̀ lọ́rùn báyìí.
Tàbí.
Lẹ́yìn kókó fàdúrà, ọmọbìnrin yóò wúre kọ́sọ̀ rẹ ni. Ó wúre kọ́sọ̀ rẹ ni o, kọ́mọ̀ bó kọ mọ̀lẹ́bí jẹ́ o. Olórí ẹbí, ẹ̀yin lẹ́sàájú táwọn ọmọ yín ọ̀tẹ̀lé yín lẹ́yìn fẹ́ mú lọ.
Ẹ ṣeun.
Yóò lọ fẹnu ẹ̀ gbolẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́sàájú tí wọ́n tẹ̀lé yín. Ẹ mọ̀ pẹ́nu àgbà lóbi máa ń gbó sí mi.
Ó ti ń yé mi.
Ẹnu àgbà lóbi gbó sí mi o. Ẹ kú ètò ọpọlọ yín níjọba. Mrs Moshood látàmúlòkọ.
Ẹ ní dààmú.
Àmín. Àmín.
Mo dúpẹ́ lọ yín.
Ẹ mọ abẹ́ tó bọ̀.
À ń bá bọ̀ o. Hello. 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 Ìpàdé mọ̀lẹ́bí rèé. Ẹ káalẹ́.
Ẹ̀ka alẹ́, àlàáfíà fún yín o.
Àlàáfíà fún ẹni tó ń pè o.
Orúkọ tèmi ni Pásítọ̀ Kólé Ọláyíwọlá ọmọ àlájá látàtẹ̀kẹ́.
Ẹ ní dààmú láyé.
Yóò dáa fún mọ́gàjì. Gbogbo yín bẹ̀ yẹn, ẹ ní ṣíṣe láyé, ẹ má gbòmí.
Àmín.
Ẹ ní dàgbọ́ sókò.
Àmín.
Ṣé ẹ rí irú wọn pọ̀ nígboro? Ẹ kàṣàdédé rí fọ́tò ẹlòmíì lórí social media. Ẹ tó wà láti wọ́n dẹ̀ máa túfọ̀ ẹ̀ ní orí social media.
Àbẹ́ ìwà gbà mí.
Ṣé ẹ rí, ó yẹ kíjọba ní ta máa ṣe lórí kíní yẹn tá a sì wọ rẹ̀ kò dáa. Ìwà burúkú gbáà ni. Ìyẹn ni ẹ jẹ́ ká yẹ ìta torí ẹ̀ wá. Ṣé ẹ rí arábìnrin yẹn? N tó ṣe burú jáì. Inú mi sì dùn pẹ́ ẹ̀kọ́rọ̀ tàbí à ń sọ fún un.
Àmọ́ rí lára ẹni ká pè lẹ́rẹ̀.
Káyà gbàdúrà dáadáa kóbìnrin yẹn ó rúre kó sọ̀rọ̀, yóò dẹ̀ rúre, yóò sọ̀rọ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ mọ̀ pé àwọn tó wù yẹn máa ń gbé yẹn, kì í ṣe pé wọ́n mì ní tí wọ́n ń sọ, ayé ló hàn ọ̀rọ̀ wọn.
Wọ́n ní.
Ayé ló hàn. Bẹ́ẹ̀ ni. Tó nǹkan tẹ́mi ò kàn fara mọ́ ni pé kẹ́yìn ó wá gbé adé mọ́gàjì kẹ́ ẹ máa lọ ọ̀bà lẹ̀.
Àbí àbí.
Ẹ lè fi ọ̀pá oyè yín, ọ̀pá oyè kẹ́ ẹ fi ránṣẹ́, kẹ́ ẹ lọ fi bẹ̀ wọ́n.
Ó yé mi.
Ṣùgbọ́n ẹ kọ̀ọ̀kan mú ọkọ̀ wálẹ̀ náà, ẹ bá sọ̀rọ̀ tìǹú rẹ̀ wòrán tóró náà ò ní tó máa kókó wa lọ́dọ̀ àwọn àna wa lọ́hùn.
Ó yé mi.
Bó ṣe jẹ́ nu, yóò dáa fún yín.
Ẹ ṣeun.
Pásítọ̀ Kólé Ọláyíwọlá ọmọ alájà látàpẹ̀tẹ̀, ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣeun mi.
Àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn.
Ẹ ṣeun mi, ẹ ṣeun mi, mo dúpẹ́. Hello.
Hello, ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ o.
Yes, sir. Inú mi dùn ní pé àkọ́kọ́ pé mo dẹ̀ ní bá sọ̀rọ̀ ọ̀rẹ́ ìròyìn tí mo dé báyìí ó lékè nkà.
Ibà.
Ẹ máa gbọ́ sẹ́ni tí irú ẹ̀ máa dé bá náà tó máa gbà mọ́ra. Ní fi ọ̀bẹ gúnra ẹ̀ wò ká mọ bí oró ṣe ń rí lára èèyàn tó bá fẹ́ ti gún yàn.
Àbí.
Ṣẹ́rí tó tábà ní pé ká bẹ ọkọ ìyàwó, ó tó lọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kẹlẹ́sẹ̀ náà mọ̀ pé òun náà ti ẹ̀ṣẹ̀ báyà tó bá post picture òun náà sọ online náà, bó ṣe rí nínú rẹ̀ ó ṣe rí.
Ọlọ́mọdé nǹkan kan ó ṣe.
Ó dùn sọ pé ká lọ bẹ èèyàn.
Pé dákun, ẹ bá a dáríjì. Ìjẹ́ tí wọ́n bí ẹni gan tẹ́ fẹ́ lọ bá bẹ̀bẹ̀ pé ṣé òun gan yí ṣetán láti yí padà? So ní bàjẹ́.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ tó nù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ nu, ẹ jẹ́ ń dá wọn lóhùn gbogbo àwọn tí ń pè náà kí n wá ká lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká wá bá adìẹ wí.
Wọ́n á fàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Hello, ẹ káalẹ́.
Kálẹ̀.
Ẹ káalẹ́ sà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìdààmú ni ẹ̀mọ̀ kú ọgbọ́n tẹ̀ ń kọ́ wa.
Abẹ́ ẹ̀rí mi báyìí.
Ẹ rí màmá rẹ ti fọ̀rọ̀ mọ́ rẹ̀ lọ́rùn. Ẹ̀yin lẹ́yọ̀ jáde nínú ewu tọ́wọ́. Ọlọ́run wà ní dáa láàmú torí ẹnu èsì lẹ́nu afọ́fẹ́ gbogbo ìgbà tó bá ti ń ṣètò báyìí. Òun náà nìkan ní máa ń símọ́ lórí.
Kì í sìn.
Ìdààmú ní tọ́sí yìí o.
Àmín.
Jẹ́ kí díẹ̀ sọ láti máa jẹ ọ̀fẹ́ fún
Mo dúpẹ́ o, mo dúpẹ́, ẹsẹ̀ ẹsẹ̀ ń o, ẹsẹ̀, mo dúpẹ́ o. Hello, ẹ káalẹ́ o. Hello.
Hello, Mọ́gàjì.
Ìpàdé mọ̀lẹ́bí mọ̀ rèé o.
Ojú òní tí ìyẹn pẹ́ fún wa.
Ìbá mi.
Ọgbọ́n lẹ̀ ń kọ́ wa o. Eléyìí tún ga o, ó gbẹnu tán o.
Abẹ́ wà rí nǹkan.
Nígbà tẹ́ bá wá mú lọ bẹ̀ tẹ́ lọ bẹ̀bẹ̀, ìwà tinú rẹ̀ ń kọ́.
Abẹ́ rí.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa bẹ ìyàwó àrò rẹ̀ á sọ rẹ̀.
Àmín.
Nǹkan ò ní ṣe wọ́n ní fọ̀bẹ̀bẹ̀ fún o.
Àmín.
Ọgbọ́n lẹ̀ ń kọ́ wa o, gbogbo àwọn ọmọ wa náà láti máa bá sọ̀rọ̀ eléyìí káwọn náà tẹ̀sí kan máa gbọ́ prógráàmù yìí, ebi ò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ẹ ṣé o.
Àdúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣeun o.
Orúkọ mi ni Ìyáàfin Victoria Ayọ̀ọ́lá láti Ìrọ̀rùn Olúwa Ṣókà.
Ẹ ṣeun. Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe.
Ẹ ṣeun o. Hello.
Bàbá wa Mágàjì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Nǹkan ò ní ṣe yẹn mọ̀kálẹ̀ kótó.
Ẹ kú alẹ́ o.
Orúkọ mi ní Àlàbá látọlómi Akéde.
Ẹ ká alẹ́ sà.
Ẹnu etí á sàn lẹ́nu fọ́ọ̀kì mu yín ní gbogbo ìgbà. Orí wọn nìkan náà ni gbogbo ẹjọ́ máa ń darí. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó sá kọ́kọ́ tiẹ̀ sọ ẹni kalẹ̀ làyà àtàlàfíà náà.
Àmín.
Gbogbo kómi Ọlọ́run ọkọ̀ sọ láyọ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run. Ó kálukú ya sọ ẹnu rẹ̀ tó rọ́gbọ́n ni gbogbo ètò tẹ̀ ń ṣe, ọgbọ́n ní kọ́ wa o. Ẹ̀kú ètò lẹ́sẹ̀ fẹ̀mọ̀ ní bàjẹ́, Àlàbá
Kò ní rẹ̀ yìí. Ẹ ṣeun. Hello. Hello. Àwa mọ̀ rèé o.
Àsàlámù.
Àmín, aleykum salam.
Táàjì ẹ̀mọ̀ kálẹ̀.
Ẹ ká alẹ́ o.
Ẹ̀kú ètò.
Ètò níní.
Gbogbo àwọn ọmọ ilé yìí wọ́n mọ̀ fẹ́ sọ yín lẹ́nu.
Kí màá wá ṣe èmi tá lọ́lọ́run fi so lórí ilé.
Ńjẹjọ ńjẹdógún ńjẹjọ báwọn náà láyé gbogbo ẹ̀ ń ṣe lọ.
Ẹ̀sà gbà mí lórí eléyìí.
Àwọn ọgbà yẹn, ṣùgbọ́n ẹ̀yin náà láṣíwájú, ẹ̀yin náà lẹ́ ṣáájú bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà lẹ́ lọ. Ẹ̀yin wá ti ṣáájú tó papọ̀ tẹ̀lé, ẹ bá ṣáájú àwọn mọ̀lẹ́bí yòókù wọn tẹ̀lé yín lẹ́yìn.
Kẹ́kẹ́ yìí náà tẹ̀lé wa dọ́hùn.
Àbí.
Gbogbo mi wọ́n sọ ni ó bá jẹ́ pé owó náà ló gbé wálé ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀kú mọ́jàjí ni yín.
Ọmọ ṣe o.
Pé ọmọ yín náà ló kó bá ní o.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ọlọ́run láyé ń bẹ́.
Mo dúpẹ́, àmín, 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 àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Hello.
Hello sir, ẹ káalẹ́ kótó.
Ìpàdé mọ̀lẹ́bí mọ̀ rèé o.
Bàbá má ẹ bọ̀ fún ọ̀rọ̀ tọmọ. Ọlọ́mọ kò ní yọ nínú ẹ o.
Àmín.
Ọlọ́run kò ní yọ nínú ẹ tó sọ ọmọ eléyìí láti fọ̀rọ̀ mọ́rẹ̀ lọ́rùn o. Ọlọ́run jẹ́ ọmọ ọlọ́mọ òrùn láyọ̀ kọ́sọ̀ láyọ̀ o.
Àmín.
Ẹ̀yà àbádébẹ̀ kọ́ lọ́mọdé ọ̀rẹ́ wọn o. Ẹ̀yà sọ́ra rẹ o. Ọlọ́tọ̀rọ̀ àforíjì o. Ọ̀rọ̀ àforíjì. Ọmọ rẹ̀ wọ̀n he o. Ọlọ́run ọ̀la o. Kọ́mọ́ kò solú ẹ̀ mọ́ o. Kọ́mọ́ kò sọ bẹ́ẹ̀ tó mọ́. Lábẹ́bẹ̀ ìyá àti Amda láti Adéyẹmọ ní olómi ilé ìṣéwù.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ sà, ẹ lọ sà.
Oníwàṣe ọlọ́nà náà ṣe Láìdé.
Sá.
Ọmọ sí fún ọmọ tí ń jẹ eru o. Ṣé tọmọbìnrin ń bó o ṣe gbèrò pé kó kú tó bá kú ṣé dùnú rẹ ni?
Ò ní jí ó kú. Mo fi dẹ́rù bá ni.
Ò fi dẹ́rù bá pé kó kú wò.
Ìmọ̀ pé kò dáa, ìmọ̀ èmi wò pé kí n fi dẹ́rù bá.
Ó yá, bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún báyìí, bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún báyìí kọ́lọ́ wọn sọ̀ láyọ̀.
Ọlọ́run bá ń sọ láyọ̀ o. Gbogbo ojú tó rí kí wọ́n mọ̀ rí fún bí o. Ọlọ́run bá ń ṣàánú rẹ o. Ọlọ́run bá ń ṣàánú rẹ o. Ẹlẹ́dàá mi bá ń ṣàánú rẹ o. Orí agboolé wa bá ń sọ láyọ̀ o. Mọ̀ jẹ́ ń gba súnà bú o. Èmi ò mọ̀, mo ní ìṣẹ̀rù bá ní.
Ó dà bẹ́ẹ̀.
Ọjọ́ bí eré ni kì í ṣeré o. Ń ṣẹlẹ̀ níbì kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó tún lè ṣẹlẹ̀ níbì kan lọ́jọ́ kan. Ntẹ́ ń gbọ́ tẹ́ ń rò péré nìyí. Ẹ jẹ́ kálukú ó lọ sọ́ra rẹ̀ gan-an. Ìwọ ìyáálé tó ti lérò burúkú síyàwó ẹ̀, ó rórí ẹ̀. Ìwọ ìyàwó náà tó lérò burúkú síyàálé ẹ̀, ó rò ọpọlọ rẹ̀ dáadáa. Oníyàwó kan ò ní fẹ́ méjì, oníyàwó méjì ò ní fẹ́ kan oṣù. Gbogbo tí kálukú ọba ń ṣe láyé rẹ̀ àti kọ́mọ ni. Bọ́ọ̀lọ́ọ̀fẹ́ tó ti fẹ́yàwó, bí ẹ bá fẹ́ wọ̀ wọn afẹ́ lé ọ. Ẹ má jẹ́ àròbí síra wa o. Ẹ̀yin ìyáálé àtìyàwó lẹ́ẹ̀dẹ̀, Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ ara yín dalẹ̀.
Àmín.
Ẹ ní máa lékú ara yín káàkiri.
Àmín.
Ẹnìkan kan ò sì ní kú lẹ́ẹ̀dẹ̀ yìí.
Àmín.
Ìpàdé mọ̀lẹ́bí tòní orókè ń bẹ̀ nù. Bọ́lá Akíntáyọ̀ ló kọ́ mi, ọdẹ ìlú Ìbàdàn, mọ́gàjì ilé Olúkútà lórí ètò ìpàdé mọ̀lẹ́bí. Èmi mọ́gàjì lórí ètò ẹja lọlé.
Lórúkọ àwọn tí wọ́n pa ọkọ̀ bá wa tẹ̀ tẹ́ fi láǹfààní láti gbọ́ wa dáadáa, Akékaka Fẹ́mi Mákindé ń dágbére pé ó dọjọ́ mẹ́jọ.